Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Lo àkókò pẹ̀lú wọn, apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 17 ẹsẹ̀ 6. Ọmọ ọmọ lé adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá wọn. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Deuteronomy orí 11, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Kí ẹ̀yin kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ yín, kí ẹ̀yin máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ, àti nígbà tí ìwọ bá ń rìn lé ọ̀nà, nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti nígbà tí ìwọ bá dìde. Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ àti sára ilẹ̀kùn ọ̀nà òde rẹ. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ọjọ́ yín kí ó lè máa pọ̀ sí àti ọjọ́ àwọn ọmọ yín ní ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn baba yín láti fi fún wọn bí ọjọ́ ọ̀run lórí ilẹ̀ ayé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ewu kan gbòógì ní ìran tí a wà yìí ní, òun ni pé àwọn òbí gbájúmọ́ iṣẹ́ gan débi pé wọn yóò pa àwọn ọmọ wọn tì. Ó jẹ́ ohun tí kò tọ́ kí àwọn ọmọ ọ̀dọ̀ tàbí alágbàtọ́ máa lo àkókò pẹ̀lú àwọn ọmọ ju àwọn òbí wọn lọ. Ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 33 sọ pé ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Ẹnikẹ́ni tí àwọn ọmọ ń bá sọ̀rọ̀ ni ẹni tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ lára rẹ̀ jù. Tí o bá jẹ́ òbí, ó jẹ́ dandan fún ọ láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ, kì í ṣe kí o kó ojúṣe rẹ lé ẹlòmíràn lọ́wọ́. Ní àsìkò yìí, ó fẹ́rẹ̀ẹ́ dàbí ẹni pé àwọn tọkọtaya ń figagbága pẹ̀lú ara wọn lórí ẹni tí ó ń pa owó jù. Torí náà, nígbà tí àwọn ọkùnrin bá wà níta tí wọ́n ń ṣiṣẹ́, àwọn obìnrin náà ń ṣiṣẹ́, wọ́n ń fi àwọn ọmọ wọn sílẹ̀ láìsí ìtọ́jú tó péye. Bàbá àti ìyá gbọ́dọ̀ wá àyè láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún wọn. Ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 3 sọ pé àwọn ọmọ ni ìní Olúwa. Ní ọ̀nà mìíràn, nígbà tí o bá fi àyè sílẹ̀, ohun tí Ọlọ́run retí kí o fi sílẹ̀ fún òun ni àwọn ọmọ tí ó fi sílẹ̀ sí abẹ́ àbójútó rẹ. Èyí kò sì mọ nípa àwọn ọmọ tí o bí nípa ti ara nìkan. Àwọn òbí jẹ́ alábòójútó nìkan, tí wọ́n bá sì ba ohun tí a fi sí wọn lọ́wọ́ jẹ́, wọn yóò jìyà fún un gidigidi. Àwọn àsìkò kan wà tí màá fi gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn akẹgbẹ́ mi gẹ́gẹ́ bí ọmọdékùnrin, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé ìyá mi máa ń sábà wà nílé láti lé mi wọlé kí n lè ka ìwé mi. Mo rò wípé wọ́n burú ni, ṣùgbọ́n àwọn ni ó kọ́ mi bí a ti ń mú ìdíwọ́ kúrò kí n sì fi ojú sùn èròǹgbà mi. Ìbẹ̀rù ìyá àti ọ̀wọ̀ bàbá mi náà kó mi ní ìjánu nígbà tí mò ń dàgbà. Ẹ̀gbọ́n mi jẹ́ ọkùnrin tí ó le gan-an, ṣùgbọ́n lọ́jọ́ tí mo rí i tó ń ké nígbà tí bàbá mi bá a wí, mo pinnu láti má ṣe ṣe ohunkóhun tí yóò mú kí bàbá mi bá mi wí. Àwọn ọmọ mìíràn bẹ̀rẹ̀ ìwà búburú lábẹ́ òrùlé àwọn òbí wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀ ni àwọn òbí ṣẹ̀ṣẹ̀ ń mọ̀. Ní ìgbà náà, oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló lè mú wọn yí padà. Tí o bá jẹ́ òbí, má jẹ́ kí ojú rẹ dí jù láti tọ́ àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ. Nígbà tí o bá fi ayé sílẹ̀, àwọn ọkọ̀ Tí o wà àti àwọn ilé tí o rà kò ní wúlò. Ohun tí yóò ṣe kókó ni àwọn ọmọ tí o fi sílẹ̀. Òwe Yorùbá kan sọ pé ọmọ tí a kọ̀ tá ò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. Gẹ́gẹ́ bí òbí, àwọn ọmọ tí Ọlọ́run fi fún ọ gbọ́dọ̀ jẹ́ ohun tí ó jẹ ọ́ lógún, kì í ṣe àwọn ohun ìní rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: gẹ́gẹ́ bí òbí, lo àsìkò tó péye pẹ̀lú àwọn ọmọ rẹ. Béèrè lọ́wọ́ ara rẹ lónìí, iye àsìkò wo ni ò ń lò pẹ̀lú àwọn ọmọ rẹ lójoojúmọ́? Tí o bá nílò àtúnṣe, jọ̀wọ́ ṣe àtúnṣe kí o lè jèrè àwọn ọmọ yìí lẹ́yìn ọ̀la. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo òbí jèrè àwọn ọmọ wọn ní orúkọ Jésù. Àmín. Orin Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀.
Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Hallelujah, lórí wa. A fògo f'Ọlọ́run. Ìyè ní fẹ́ni tó gbọ́. Ìyè ní fẹ́ni tó gbọ́. Ìbùkún fojú tó rí. Olùgbàlà wa bọ̀. Ìbùkún fojú tó rí. Olùgbàlà wa bọ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 73 títí dé orí 87. Ọlọ́run yóò bùkún kíkà rẹ̀ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.